Ìwé ṣe ṣe bí ẹni ṣe ṣe bá sọ. Ìyẹn ni pé ilé ìṣe kan láì rálẹ̀. Ìyàwó ṣe fẹ́ jí rárá lára ìdáná. Ẹ o, ìlú òyìnbó ṣe lábàṣẹ ojú wa láì wọ́n bàálù. Tàbí kó wọ́pọ̀ ojú omi. Tó bá dẹ̀ wọ́pọ̀ ojú omi bàṣẹ ojú wa ní ọjọ́ tó máa lò lórí omi tó tó níbẹ̀. O lè fi wọ́n bàálù máa fi á. Máa fi ìyàtọ̀ ọkùnrin ara mi. Ìyàtọ̀ àbàbà pẹ́. Ìyàtọ̀ àyọ̀. Bá a bá rí lẹ́kọ̀ọ́ bàṣẹ ojú wọn látọ́jú wa lójú àgbáyánú àwọn òṣìbìlà. Bàbá tí ẹ̀mẹ́ni tó nílé ẹni láàbá kàlà lójú wa. Òun àbájọ bọ́lá wọn bàṣẹ ni pé Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹni tó nílé. Kó ẹ̀mí fi gbélé, kó ẹ̀mí fi lò ó. Torí pé àwọn ṣe rere tán lábẹ́sẹ̀ bá sọ̀rọ̀ àlà àbúrò ẹsẹ̀ ìpolújẹ ìtẹ́nibọ̀ọ́rẹ̀ nínú wa. Gbogbo àti bákan àwọn wọn ní wàá wá tì í lójì ìjọba tó. Gbogbo àti bákan àwọn wọn ní wàá wá tì í lójijì ọ̀nà mi. Àtúpè mi alábí àbá ẹ̀ka. Ilé tọ́lá ń bọ̀ lára mi, ó ní àdúró ṣe. Olóòtú àṣẹ bẹ́ẹ̀ pé ilé tọ́lá ń bọ̀ lára mi, ó ní àdúró ṣe. Pé bọ́lá bí ọjọ́ o, bọ́lá òní. Alábí bá a tún àwọn bàbá. Ọlọ́run ló ṣàánú mi. Àwọn lọ́ba lọ́ba bẹ̀rẹ̀ ní kàlẹ́ bàgbéjì lọ́nà owó òde ẹ̀gbá ọba tó. Owó òde ẹ̀gbá lọ́dọ̀ kábíyèsí bàbá. Àbúrò ilé bá ń pa òkun ṣe ẹ̀mí mọ́ bàmí. Olówó òde ẹ̀gbá ẹ̀kún kálẹ̀ ẹ̀yẹ. Káwé pẹ̀sẹ̀ èékúkú níwó. Omi òdiwọ́ náà. Iná ní jó ogún láàbàkàlà bí ó lápá lọ. Ìyá náà, èyí ìdáwọ́ ṣe lómi. Èèyàn kan ló bà mí láyè pé kí n wá lóde pé mi ṣe ìbáṣe tó fààyè lẹ̀ káwọn ojú mọ́ra ẹni rí wá aláwọ̀ káàdé ṣe lẹ́ṣẹ̀ kí wò lẹ́ka tó aláwọ̀ káàdé ọmọ ẹgbẹ́ wá sí àmàlà aláwọ̀ bàlá sí àtòmọ̀ ọ̀ṣọ́ ọ̀rẹ́ àbí ogún. Òun bá rí Àjàyí Adékúnlé olórí ìyá náà. Ó bá mi rántí ó ká rẹ̀ ṣe wọn.
Ọ̀pọ̀ ìyá Adékúnlé ọkọ̀ àmì tó bá bá rí àmọ́ ṣe kọ́ ẹ̀. Òun ló ṣe ìfẹ́ tuntun máa rẹ́pọ̀ tẹ̀. Òun ló jẹ́rìí ìwà làwẹ́ká ọmọlẹ́kùn. Ẹ̀yin tí wọ́n aládùúgbò yẹn wọ́n ṣe adébá. Gẹ́lẹ́bẹ̀ tí bọ́ bí Pasuma ló ń bọ̀. Ẹ tí wọ́n aṣọ tí wọ́n lábàá ṣe ṣe wọ́n á. Gẹ́lẹ́bẹ̀ tí bọ́ bí Pasuma ló ń pè. Ẹ tí wọ́n aṣọ fún akẹ́kọ̀ọ́ àjọmọ̀ ṣe. Ẹ̀yin tá a lábú ẹ̀ẹ́sẹ̀ lágbára ọ̀gá pọ́nmọ́. Báwo ni ẹ̀ka ọ̀rọ̀ ọmọ yìí mo mọ bàbá délédélé. Wọ́n ti ń tọ́jú mi bọ̀kúnlé láàbàdà wà tó